Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì. Kábíyèsí mà ti ju bọ́ǹbù ọ̀rọ̀ sílẹ̀, èyí tí àwọn èèyàn tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ògbó tí lórí ẹ̀rọ ayélujára. Ọjọ́bọ̀, èèyàn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní kábíyèsí ló gbàlejò àwọn gbajúmọ̀ òṣèré tíátà kan tí wọ́n kópa nínú fíìmù kan tó gbajúmọ̀, èèyàn Real Housewife of Lagos, tó sì gbàlejò àwọn òṣèré díẹ̀ tó kópa nínú ẹ̀ nínú ààfin nílùú Ilé-Ifẹ̀. Díẹ̀ lára àwọn òṣèré tó ṣàbẹ̀wò sí Ọọ̀ni Ilé-Ifẹ̀ níbi tó kópa nínú fíìmù Real Housewife of Lagos òní Ìyábọ̀ Òjó, Tania Ọmọ́táyọ̀ àtàwọn míì bẹ́ẹ̀. Ṣá o, lásìkò táwọn gbajúmọ̀ òṣèré tíátà náà dáàfin Ọọ̀ni tí wọ́n ń bá Ọọ̀ni sọ̀rọ̀, ìní Ọọ̀ni máa jẹ́ kó di mọ̀ o wípé gbogbo àwọn obìnrin pátápátá tó wà ní Nàìjíríà àti gbogbo àgbáyé, ó ní gbogbo wọn làjẹ́ o, àti wípé gbogbo obìnrin tó bá ti máa bá ṣe ń ṣe àyínìke, tá máa bá ṣe ń mọ àwọn ọkùnrin balẹ̀, ó ní àjẹ́ ni wọ́n, àti pé kò sí obìnrin tí kò mọ eléyìí ṣe. Nígbà tí ọ̀rọ̀ yìí tí kò yé àwọn òṣèré tíátà tó wà ńbẹ̀ ní Ìyábọ̀ Òjó nawọ́ sókè o, tó bẹ̀rẹ̀ lọ́wọ́ kábíyèsí wípé ṣé ní tí kábíyèsí ń sọ ni pé àjẹ́ pọ́nbélé ni gbogbo àwọn táwọn jẹ́ obìnrin? Bẹ́ẹ̀ ni kábíyèsí la ọ̀rọ̀ mọ́lẹ̀ wípé bẹ́ẹ̀ ni o, àjẹ́ ni gbogbo obìnrin, ṣùgbọ́n tí kábíyèsí tún sáré fi kún wípé àjẹ́ funfun, ìyẹn àjẹ́ dáadáa ìní àwọn obìnrin. Látìgbà tí kábíyèsí ti sọ̀rọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn àwọn kan rí bí ọ̀rọ̀ àwàdà, ṣùgbọ́n táwọn kan sọ wípé kábíyèsí mọ nǹkan tó ń sọ o, àti wípé kì í ṣe ọ̀rọ̀ àwàdà, tó sì jẹ́ pé látìgbà náà làwọn èèyàn ti ń fa ọ̀rọ̀ náà mọ́ ara wọn lọ́wọ́ bí ẹni ń fa ẹran tó yí mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára.